Aláròye máa wí o.
Fatima Sinubi ọ̀rẹ́kùnrin rẹ̀ ló kú mọ́ lọ́wọ́. Béèyàn bá jí láàárọ̀ kùtùkùtù, àdúrà tó yẹ kéèyàn máa gbà ni pé kó má rí ọ̀ràn, bẹ́ẹ̀ ni kí wọ́n má dá wàhálà ńlá sí i lọ́rùn. Ní báyìí, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Ìṣẹ́rí Ọlọ́sùn nípìnlẹ̀ Èkó ní omidan Fatima Àgbòkè, ẹni ọdún 19, tó gún ọ̀rẹ́kùnrin rẹ̀ olóògbé Azeez Farouk, ẹni 20 ọdún lọ́bẹ̀ wà. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Aláròye gbọ́ pé ọ̀rọ̀ kékeré kan táwọn aráalé ibi tí wọ́n ń gbé lágbègbè Ìṣẹ́rí Ọ̀ṣun kò lérò pé ó máa di wàhálà ńlá ló wáyé láàrin àwọn méjèèjì ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí. Káwọn aráalé náà tó mú un tó ń ṣẹlẹ̀, afurasí ọ̀daràn yìí ti pàgò, ó fi gún olóògbé náà lẹ́gbẹ̀ẹ́ ọrùn. Ṣe ni Farouk fi gbé bọnu tó sì ṣubú lulẹ̀ gbalaja. Ẹ̀jẹ̀ náà pọ̀ débi pé ó ti kú kí wọ́n tó gbé dé ilé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kọkànlá oṣù kẹsàn-án ọdún yìí sọ pé ìyá olóògbé náà ló lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá tẹ̀sán Ìjẹ̀gùn nípìnlẹ̀ Èkó létí pé òun gba ìpè pàjáwìrì kan látọ̀dọ̀ àwọn aráalé ibi tó ń gbé pé ìjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin ọmọ òun olóògbé Farouk àti ọ̀rẹ́ rẹ̀ kan tí afurasí ọ̀daràn náà sì gún nígò lẹ́gbẹ̀ẹ́ ọrùn kí wọ́n tóó gbé dé ọsibítù ìjọba tó wà lágbègbè náà, ó ti kú. Alūkkóró ní àwọn ọlọ́pàá àgbègbè Ìjẹ̀gùn lọ síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n bá òkú ọmọkùnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀ tó ti kú. Wọ́n gbé òkú náà lọ sí mọ́ṣúárì kan tó wà ní Yábà fún ìtọ́jú àti láti mọ kókó ohun tó pa á. Àwọn agbófinró ti fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn náà láti ṣàlàyé ohun tó fàjà láàrin àwọn méjèèjì. Alūkkóró ní àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́, àwọn sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kó lè bàa fimú kàtà òfin ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.